إن الحمد لله نحمده ونشكره ونستعينه ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله سبحانه وتعالى فلا مضل له، ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد عبده ورسوله. إن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبعد، يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال النبي صلى الله عليه وسلم: اتق الله حيثما كنت، وأتبع السيئة الحسنة تمحوها، وخالق الناس بخلق حسن. أسأل الله تبارك وتعالى أن يتقبل صلاتنا وقيامنا وركوعنا وسجودنا وتلاوتنا وكل خيراتنا في الحياة وبعد الممات. أما بعد. Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run tí ó ṣe wá ní Muslim. Atọrọ àlékún kí àti ìgẹ̀ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad, ẹni tí ọba àlékẹ́ ọlá rán kó lè jẹ́ sábàbí ìmọ̀nà fún kálukú wa. Ìkẹ́ náà kó má mọ lórí àdá Muhammad nìkan, kó máa lọ bá wọn ará ilé ẹ̀ àti àwọn sàhábà ẹ̀ àti gbogbo àwa mùmínì mùmínà tá ń tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam títí tí ó fi di ọjọ́ tẹ́mi tí ń bẹ lára wa yìí ò ní ṣàǹfààní mọ́, títí tí ó fi dijọ́ táwọn ọmọ tá a bí àti dúkìá tá a kójọ tí wọ́n ní ní oore kankan tí wọ́n lè ṣe wá, illa man ata Allaha bi qalbin salim, àfi ẹni tí ó bá pàdé Ọlọ́run pẹ̀lẹ́mí òdodo. Abẹ́lẹ́wọ̀n bá lékè ọlá tó bá dijọ́ náà, Ọlọ́run má jẹ́ àròfo, Ọlọ́run má jẹ́ àpòfo. Ìwà tá hù, ọ̀rọ̀ tá sọ, ìrìn tá rìn, ìṣesí tá ṣe, tá fi padà wá bára wa lébùtí òfo, Ọlọ́run má jẹ́ ọ̀rọ̀ kálukú wa lọ́rùn. Albarka la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ibi tí a fẹ́ lọ níbi kútùbà wa tòní, wọn náà ni àdúà. A fẹ́ wo àdúà, kí là ń pè ládùà nínú ẹ̀sìn wa, bó la máa ṣàdúà, àwọn nǹkan wo ló lè jẹ́ sábàbí gbígbà àdúà tá a lè ṣe àti tá a lè ṣe ní kọ̀rọ̀ níbi tẹ́nìkan kan rí wa, àti tá a lè ṣe ní gbangba tá a lè fi bèèrè lọ́dọ̀ Ọlọ́run. Ọba àlekè ọlá kó má ṣàì lò ní sábàbí dáadáa fún wa. Àwọn ibi tí a ti ń ṣàṣìṣe níbi àdúà tí àdúà wa ò fi gbà, àbáwọn tá àgbọ́yé tá a fi rò pàdúà wa ò gbà, Ọlọ́run kó má ṣàì jẹ́ àgbọ́yé. Wala la ilaha illallah. Àkọ́kọ́ tá a gbọ́dọ̀ gbọ́yé gẹ́gẹ́ bí Muslim, òun ni wípé gbogbo ẹ̀dá tó bá àlékè ọlá dá pátá aláìní ni wá, Ọlọ́run ọba àlékè ọlá nìkan lọ́ba tó ní. Gbogbo wa pátá tá ń jẹ́ ẹ̀dá Ọlọ́run, gbogbo wa ẹni tó ní bùkátà ni wá, ọba àlékè ọlá tó dá wa nìkan ni ò ní bùkátà. Ìyẹn ò ní jẹ́ kó orú kan oore sọ́dọ̀ ẹnìkan nínú ẹ̀dá Ọlọ́run, torí pẹ́ni tó orú kan lọ́ọ̀dún ẹ̀yẹn náà ní bùkátà tiẹ̀ tó fẹ́ gbọ́. Kò sí bó ṣe lè gbọ́ bùkátà tiẹ̀ tán débi tá wá gbọ́ tiẹ̀, ipa tiẹ̀ fúnra rẹ̀ Kò ká bùkátà tiẹ̀, bóun nípa rẹ̀ ó ṣe wá ká bùkátà tiẹ̀ lọ́wọ́ fi gbọ́dọ̀ ró kan oore kan sọ́dọ̀ ẹnìkan pẹ́nìkan lóore kan tó lè ṣe fún ẹ. Ẹni tí ipa rẹ̀ ká bùkátà ara rẹ̀, tí ipa rẹ̀ tún ká bùkátà ẹlòmíì, kò sí láyé pé gbogbo bùkátà ti ẹnìkan ipa rẹ̀ ká. Nígbà tí ipa rẹ̀ ká tán, ipa rẹ̀ tún wá ká bùkátà ẹlòmíì nínú ẹ̀dá Ọlọ́run, kò sí. Bó ṣe wù kírú ẹni náà ní owó tó. Ẹ wo Dáńtàtà tó jáde láyé níje èlò, kí làwọn ìyẹn ò ní? Ó dá ṣe gbogbo ohun tí wọ́n ń fẹ́ náà lọ́lọ́run ṣe fún wọn tí wọ́n fi fẹ́ nǹkan míì mọ̀kan tó jáde láyé? Kò sí. Nǹkan kan míì ń bẹ táwọn náà ń fẹ́ tó ṣe pé ó ṣeé ṣe kó ṣe páwọn tí wọ́n súnmọ́ wọn ni wọ́n mọ̀ pé ẹni yìí náà bùkátà sí nǹkan báyìí tí ó sì ní kó tó jáde láyé. Ká sọ pé gbogbo ohun tí Dangote ń wá ló ti rí tán ni, ó dá kí ló tó ń torí ẹ̀ ṣòwò? Ó túmọ̀ sí pé nǹkan kan wà tóun náà ń tàn mọ́ tí ò tí ì rí. Ó dá ẹ wo Àtíkù ní ìsìn, ẹwùjọ́ tí ń gbégbá rẹ̀, tí ń gbégbá rẹ̀, tí ń gbégbá rẹ̀. Ṣẹ̀pẹ́ kálùkọ́ ọmọ wò pé ṣé ò yẹ kó sinmi? Kò yẹ kó sinmi, torí pé bùkátà kan nìyẹn tóun náà fẹ́ kọ́ lọ́n gbọ́. Bó bá wọ Ọlọ́run yóò gbọ́, tó bá wù kò ní gbọ́. Ìtumọ̀ ẹ̀ ni pé lání tán kan yìí ní wo ẹṣin, bó ṣe lè wù kó ní tó níbi kòtó náà lọ padà padà sí kó tó bára rẹ̀ nù kòtò. Torí ẹ̀ táwa lẹni tí ò ní bùkátà kankan ṣùgbọ́n tó lè gbọ́ bùkátà gbogbo ayé? Allah. Torí bẹ́ẹ̀ la fi gbọ́dọ̀ máa bẹ̀ẹ́ bí tádùá àti pàtàkì nìyẹn. Ẹni tó ní tó fẹ́ fún wa lọ́wọ́ tó lè bá wa gbọ́ bùkátà wa ní Allah. Ọ̀dọ̀ ẹ̀ náà láti wá gbọ́dọ̀ máa bèèrè oore, kò sì gbọ́dọ̀ sú wa. Ká bèèrè oore lọ́wọ́ Ọlọ́run, àṣẹ tọ́lọ́run pa wá ni. Ọlọ́run ní ud'uni astajib lakum innal ladhina yastakbiruna 'an ibadati sayadkhuluna jahannama dakhirin. Ọlọ́run ní mò ń pa yín láṣẹ ni, ẹ máa bèèrè oore lọ́wọ́ mi. Ẹgbọ́n àárín yẹn kó yé dáadáa. Ọ̀rọ̀ àdúà kìí ṣe pé tó bá wù mí máa ṣe, tó bá wù mí mi ní ṣe. Ọ̀rọ̀ nọ́mbà fẹ́kọ́ káṣàdúà nọ́mbà túláàsì ni. Ó gbọ́dọ̀ wọ́n bèèrè oore lọ́wọ́ Ọlọ́run. Àṣẹ tọ́ba àlékẹ́ ọlá pa wá ni. Ọlọ́run ní tẹ́ ẹ bá ń béèrè, èmi Ọlọ́run ó máa fún yín. Ọba àlékẹ́ ọlá wá ní walladhina yastakbiruna an ibadati, gbogbo ẹni tó bá gbéraga sọ́lọ́run níbi à ń béèrè oore, ó gbéraga sọ́lọ́run wò pé kí ni mo bùkátà sí lọ́dọ̀ Ọlọ́run, mi fẹ́ nǹkan kan mọ́, kí lọ́lọ́run ní tó fẹ́ fún mi? À ó wá wà ní ayé ò mọ bẹ lọ́hùn, ìgbéraga lọ́lọ́run pè é. Àìbèrè oore lọ́dọ̀ Ọlọ́run ìgbéraga ni, àìṣàdúà ìgbéraga ni. Ọba àlékẹ́ ọlá ní gbogbo ẹni tó bá ṣe bẹ́ẹ̀, sayadkhuluna jahannama dakhirin. Tó bá dàlìkẹ́ àmọ́ Ọlọ́run, ọba àlékẹ́ ọlá ó fi gbogbo àwọn tí wọ́n bá rí bẹ́ẹ̀ sínú jahannama lẹ́ni ìyẹpẹrẹ, lẹ́ni ẹ̀sín. Kí ló fà á? Torí pé wọn ò bèrè lọ́dọ̀ Ọlọ́run, wọn ò ṣàdúà. Lẹ́bi rí pé ọ̀rọ̀ àdúà kìí ṣọ̀rọ̀ awẹ́wà. Nígbà tọ́lọ́run ó tún wá sọ ìbáàdà lọ́lọ́run ọba àlékẹ́ ọlá pé àdúà nínú àyà yìí, ẹ̀sìn ni. Ìtumọ̀ ẹ̀ ni pé gbígbàdúà jùúlẹ̀ pó ṣàdúà, ẹ̀sìn Ọlọ́run ló pa tí kò ṣe yẹn. Ọgbẹ́ni tí ó bá ti máa ṣàdúà, ó pa ẹ̀sìn Ọlọ́run tì ní o, olóòsìn lọ́mọ ní o, ó kéré Ọlọ́run ní o, ó wò pó ojú Ọlọ́run lọ ní o, ìgbéraga ní o. Ní ká sọ pé àbèrè oore lọ́dọ̀ Ọlọ́run kó lè bá yé wa dáadáa. Ànábì wa Muhammad sallam ó ní man lam yas'alillah yaghdabu alayhi. Man lam yas'alillah, gbogbo ẹnikẹ́ni tí ó bá máa ṣàdúà, kò máa bèèrè oore lọ́dọ̀ Ọlọ́run, kò kó bùkátà síwájú Ọlọ́run, kò ṣàdúà, yaghdabu alayhi, Ọlọ́run ọba àlékẹ́ Ọlọ́run bínú sí. Nínú tí máa jẹ́ kéèyàn rí ìbínú Ọlọ́run láì ṣe wàhálà ní kó má ṣàdúà. Òní ò ní wàhálà kankan mọ́, Ọlọ́run kan máa bínú sí ọ ní. Tó dá òun wá bínú Ọlọ́run, ohun ẹ̀ kọ́lọ́run bínú sí ẹ, ọ̀nà kan tó rọrùn pọ̀ ní kó sọ pé ò bùkátà kankan lọ́dọ̀ Ọlọ́run, ní kó sọ pé ò bèrè lọ́dọ̀ Ọlọ́run, ní kó má máa tẹ́wọ́ sọ́lọ́run láti máa bèrè oore. Ọlọ́run máa bínú sírú ẹni bẹ́ẹ̀. Torí bẹ́ẹ̀, Mo bẹ̀ wá, ẹ jẹ́ á rẹra wa ńlẹ̀ fọ́lọ́run níbi máa ṣàdúà. Ẹ jẹ́ á máa bèèrè orí lọ́dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá ní gbogbo ìgbà. Ṣe wá rí ipò tádùá wà nínú Islam, ipò kan tó tóbi pọ̀ ni. Àyè tó tóbi lọ́lọ́run gbàdúrà sí. Ọlọ́run wá ṣàánú wa gan débi wípé ó bùkátà sí kó o mọ̀ọ̀yàn kó o tó pe Ọlọ́run. Ó bùkátà sí. Ọlọ́run ò ní ìdí intermediary. Ọlọ́run ló dá ẹ. Ẹ̀ dídá tó dá ẹ yẹn, ta lẹni tó pè ń bẹ̀ níjọ́ tó fẹ́ dá ẹ? Kò sí. Ọlọ́run ò ní ìdí intermediary. Gbogbo ìgbà tó bá ti fẹ́ ṣàdúà, pé Ọlọ́run ọba àlékè ọlá. Ọlọ́run ní wa idha sa'alaka ibadi anni fa inni qarib. Ọlọ́run ọba àlékè ọlá ó lóun súnmọ́ wa pọ̀, kódà ó súnmọ́ wa min hablil warid, ó súnmọ́ wa ju bí ẹ̀ kíní ìkàṣọrùn àbí kílẹ̀ ń pè iṣan náà, iṣan ọrùn yìí bó ṣe súnmọ́ wa tó yẹn, Ọlọ́run lóun súnmọ́ wa jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run súnmọ́ wa jù bẹ́ẹ̀ lọ. Kàn bí léèrè ní á dá ẹ lóhùn. Ó ní ìdí kó rẹ́ nìkan kó tó rí. Ṣẹmọ̀ nísìn, tó bá fẹ́ mọ bó ṣe le tó láti rí àwọn lọ́gàlọ́gà, lọ Ìbàdàn, ó lọ secretariat, ṣáàdébẹ̀ ló fẹ́ rí gọ́ọ̀nà. In tó bá mú tí gọ́ọ̀nà bá fi jáde sí ẹ nínú kó ti ya wèrè, pé wèrè ní o, wèrè ní o, ó sì tó bá rí gọ́ọ̀nà wọn ò ní lọ. Kódà tí ìṣe pé wọ́n rán ni sí ẹ, ó wá ń yí lẹ́lẹ́ ló ń yí lẹ́lẹ́ bọ̀ pé wèrè ní, ṣùgbọ́n tó bá ti rí gọ́ọ̀nà ní ìdarí ọlá làáfíà, wọ́n máa lọ bẹ gọ́ọ̀nà lókè ẹ̀ṣẹ̀ àyọjú sí. Ṣùgbọ́n pé ò ya wèrè onílàákàì, ó kàn débẹ̀, ó ní mo fẹ́ rí gọ́ọ̀nà, wọ́n á bi ẹ́ léèrè ìjọ tó ti ní ẹni tó fún ẹ lápọ̀ntmẹ́ntì, àgùntàn ní kó wá. Kò rọrùn. Kódà àwọn tí wọ́n súnmọ́ gọ́ọ̀nà gan mọ̀ pé ò lè lápọ̀ntmẹ́ntì lónìí náà, kò rí gọ́ọ̀nà lónìí, wá ti bẹ̀rẹ̀ ẹ̀pẹ́. Àwa ń bèèrè ntàsí, ó wá lóò fẹ́ rí president ní Aso Rock lọ. Àwọn mọ́tò tí wọ́n ná Aso Rock gan mọ̀ àwọn tí wọ́n ń gbé. Tó bá ti yàtọ̀ sáwọn tí wọ́n ń gbé yẹn, ẹni tó fẹ́ lọ ọbẹ̀ tí ò sínú àwọn tí wọ́n máa ń gbé lójoojúmọ́, ẹ ò wọ́n á ti sọ fáwọn ẹni ẹ pé lágbájá ń bọ̀. Wọ́n á sì ti sọ ní ìsìn, á ti pẹ́ tó bí ọ̀sẹ̀ kan tí wọ́n ti máa retí rẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé bó ti nira tó láti rí gómìnà, tó nira tó láti rá ààrẹ, tó nira láti rálága káńsù, àà tọlọ́run ọba ò le tó bẹ́ẹ̀. Tọlọ́run ọba àlékè ọlá ò le tó bẹ́ẹ̀. O ní ìdí kó o mọ ṣéhù, kò ní ìdí kó o màlífà, ò ní ìdí kó o mọ bàbá wọ àgbà, ò ní ìdí kó o mẹ́nìkan, ò ní ìdí kó o mọ bàbá ìmáàmù àgbà. Pé tí ń bá wá rí mufti ńlé dọ́lọ́ ńlé dọ́dọ̀ Ọlọ́run, waláhì kò rí bẹ́ẹ̀. Ìgbò ó ṣe páwọn náà tẹ́ ń wò yẹn, àwọn náà ojú rí Ọlọ́run yẹn làwọn náà ń wá. Ó dìgbà táwọn náà bá rí kọ́lọ́run tó yọ́nú sí wọn, àwọn táwọn náà ń sá lọ́dọ̀ Ọlọ́run ni wọ́n wá lọ ń sábà. Mọ́rùkú tí yé nísìn, ọba àlékè ọlá sọ wípé òun súnmọ́ wa, ká pé òun, òun ọ̀dà wa lóhùn. Ṣe rí ibi tí problem wa mùsùlùmí wa ń wà ní mò ń lọ yìí. Ànábì wa Muhammad ó jẹ́ wípé pé kò sí àdúà kan tí mùsùlùmí lè ṣe tọ́lọ́run ò ní dá lóhùn. Ẹgbẹ́lẹ̀ lágbọ̀ọ́yé dáadáa. Pé ó wá ṣàdúà, Ọlọ́run ò fún ẹni tó béèrè, kìí ṣọlọ́run. Ìntẹ́yàn ò bá rántí béèrè nìkan lèyàn lè sọ pé bóyá Ọlọ́run ò ní fún yàn, ṣùgbọ́n gbogbo tó bá ti béèrè pátá, Ọlọ́run máa fún ẹ. Ànábì wa Muhammad sallam ó ní, ma min Muslim yad'u bi da'watin laysa fiha ithmun wala qati'atu rahim. Gbogbo mùsùlùmí tó bá ṣàdúà, mùsùlùmí kí mùsùlùmí tó bá ṣàdúà, tádúà yẹn ò ní nǹkan méjì inú, kò ṣẹlọ́n pẹ̀lú àdúà tó ń ṣe, kìí sì ṣe ẹni tó jákun ẹbí.
Tó bá ti yọ méjèèjì yẹn kúrò nínú àlámọ̀rí ẹ, illa a'tahu Allahu biha ihda salat, àfi kọ́ba àlékè ọlá gba ọ̀nà kan nínú ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yìí láti dá ẹ lóhùn tó fẹ́, láti fún ẹni tó béèrè. Ẹ kọ́kọ́ gbọ́ kinní kan yé ń bẹ̀ yẹn. Àkọ́kọ́, gbogbo àdúrà tí mùsùlùmí bá ṣe lọ́lọ́run máa gbà. That is number one. Number two, reason tọ́lọ́run ṣe lè má gbàdúrà ẹ tó bá ṣe nǹkan méjì: bóyá o jẹ́ni tí máa ṣẹlọ̀, bóyá o jẹ́ni tí máa jákun ẹbí, Ọlọ́run lè má gbàdúrà yìí. Nínú àwọn mọ̀wá ní ọdùn nìyẹn, nínú tí ìjẹ́ kádùá gbà ní kéèyàn jẹ́ni tí ṣẹlọ̀ jù. Torí bẹ́ẹ̀, gbogbo àwa tẹ́ṣẹ̀ dùn láà, ẹjẹ́ á kú òun bẹ́ẹ̀. Àwa tá ń ṣe ẹbọ, ẹjẹ́ á kú òun bẹ́ẹ̀. Àwa tá ń ṣe ṣìnà, ẹjẹ́ á kú òun bẹ́ẹ̀. Àwa tá ń mutí, ẹjẹ́ á kú òun bẹ́ẹ̀. Àwa tá ń mugbó, ẹjẹ́ á kú òun bẹ́ẹ̀. Àwa tá ń jalè, àwa tá ń lu jìbìtì, àwa tá ń gba owó kọ́múlé láńtà gbọ́múlé ná, ẹjẹ́ á kú òun bẹ́ẹ̀. Gbogbo irú àwọn nǹkan wọ̀nyẹn tá ń ṣe àti míì tá àdákọ, ó lè kọ dí gbígbàdúà. Ìkan nìyẹn. Wala qati'atu rahim. Ẹni tó fẹ́ kàdúrà òun gbà ò ní jákun ẹbí. Gbogbo ẹni bá ń jákun ẹbí pátá, àdúrà rí ò lè gbà. Ẹgbọ́ lágbọ̀ọ́yé dáadáa. Gbogbo ẹni bá ń jákun ẹbí, wọ́n ló ń dẹ bí yín rú, òun bẹ bí yín jẹ́. Wọ́n ní kọ́ ọmọ dẹ bí yín rú, wọ́n náà sì ń dàrú bó ti dàgbà tó yìí. Wọ́n ní ọmọ bẹ bí yín jẹ́, ó sì ń bẹ bí yín jẹ́ bó ti tó yìí. Wọ́n ní ọmọ sọ̀tàn tí ó fi ba nǹkan jẹ́, owó ògbà ló ń gbẹ́nu sí máìkì lọ ń sọ̀tàn. Ibi wọ́n ti bi ẹ́ léèrè tán ọ́ sọ, ibi wọ́n ti bi ẹ́ léèrè tán ọ́ sọ, ọ̀sà ń da gbogbo ẹrú lọ. Kó o ṣàdúrà jù bẹ́ẹ̀ lọ́lọ́run ò ní gbà. Òun ló fà á, alábòsí ò ní rọ́nà lọ lọ́dọ̀ ẹni tí ó ṣàbòsí. Sọ̀tọ́rí bẹ́ẹ̀, ṣe rí tẹ̀yàn bá wá ti bọ́lọ̀ bá ṣàánú èèyàn níbi nǹkan méjì, ọ̀sẹ̀ lọ, pàtàkì jùlọ àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá. Ẹlẹ́ẹ̀kejì, òyìṣẹ́ ni tí ń jákun ẹbí, máa ń retí gbígbàdúà sí kanú àwọn ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tánàbí júwe fún wa. Àkọ́kọ́, imma an tu'ajjala lahu da'wata, inú kó ṣe pé bó o ṣe ń bèèrè lẹ́ẹ̀kan náà Ọlọ́run sì máa fún ọ. Ọlọ́run, mo fẹ́ kọ́lé, ó sì kọ́lé. Mo fẹ́ ra ọkọ̀, ọkọ̀ tí mo fẹ́ òun ni G-Wagon, ó sì rà. Ọlọ́run, ìdánwò tí mo fẹ́ ṣe yìí, mo fẹ́ páàsì, ó sì páàsì. Ṣé mọ̀ pé bó ṣe ń bèèrè lọ́lọ́run fún? Ọlọ́run, mo fẹ́ bímọ, irú ọmọ báyìí mo fẹ́, Ọlọ́run ó sì fún. Mo ń fẹ́ iṣẹ́, irú iṣẹ́ báyìí mo fẹ́, Ọlọ́run sì fún. Ọlọ́run sọ pé òun máa ń ṣe bẹ́ẹ̀, tó ṣe pé bó o ṣe ń béèrè lọ́lọ́run ó máa fún ọ déédéé, bó o ṣe béèrè ẹ̀, bó o ṣe júwe ẹ̀ gangan lọ́lọ́run ó ṣe. Ọlọ́run sọ pé òun máa ń ṣe bẹ́ẹ̀, Ànábì sọ pé Ọlọ́run máa ń ṣe bẹ́ẹ̀. Ọ̀nà àkọ́kọ́ nìyẹn. Wa imma an yaddakhiraha lahu fil akhirah, tàbí kọ́lọ́run wò pé jẹ́ ń bá tọ́jú gbígbàdúrà yìí pamọ́ dàlìkì àmọ́ Ọlọ́run. Jẹ́ wà lóun fẹ́ kọ́lé, wà ní rílé kọ́. Ọlọ́run jẹ́ ìrànra ọkọ̀, kò ní rọkọ̀, kò ní rà, yọ́ máa ṣàdúà tó gbogbo tí ń bèèrè yẹn kò ní rí. Ṣẹ́rẹ́ nìyẹn. Ó ṣe é ṣe kó ṣe pé ẹnìkan tí ẹ̀ṣẹ̀ ẹ̀ pọ̀, tọ́lọ́run sì nífẹ̀ẹ́, tó fẹ́ kó wà nìjánà lálẹ́ àmọ́. Ọlọ́run wà ní ọ̀dà, gbogbo tó ń bèèrè yẹn mi ní fún ẹ láyé, mo nífẹ̀ẹ́ rẹ. Tó bá dàlìkì àmọ́ Ọlọ́run, ọkọ̀ tí ó rà láyé, ilé tí ó kọ́ láyé, irú ọmọ tí ò bí láyé, irú ipò tí ò dé láyé, irú tí ń bèèrè láyé tí ò rí, Ọlọ́run ó wá fàlìjánà Fìdáùsì san lẹ́san rẹ̀, pé àdúrà rẹ tó ṣe láyé tí ó gbà, inú máa wà lìjánà lọ. Yíà máa wo pé àyìn sì rírun mi kí lásìkò, mo ń kí lóòótọ́, ṣùgbọ́n àyìn máa yẹ̀ síra wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, mo láwọn ẹ̀ṣẹ̀ kéékèèké kan tí mo ṣe. Ọlọ́run ó sọ pé ìwò èèyàn ọmọ, gbogbo àdúrà tó ṣe láyé tó rí gbígbà rẹ̀, òní ni mo fẹ́ kọ́ lọ́mọ, òní mo fẹ́ gbà, máa fi wà lìjánà Fìdáùsì lọ. Ọlọ́run sọ pé òun máa ń ṣe bẹ́ẹ̀. So lára ń tánà bí sàsàrà ń sọ fún wa pé Ọlọ́run máa ń ṣe nìyẹn. Nínú ìtumọ̀ míì táwọn àbá aládìsí tú àárín yẹn sí, wọ́n lẹ́lòmíì ń bẹ, ó ń bèèrè kinní yẹn nísìnyí pé kọ́lọ̀ ń ṣe fóun kíákíá. Ọlọ́run wá wò pé bí n bá bọ́wọ́ bá ní tó ń bèèrè ní ìsinyìí, ayé rẹ̀ lè bàjẹ́. Ọlọ́run wá jẹ́ káwọn àjẹ́ ilé yín kú tán. Àwọn ẹ̀jẹ̀ ilé yín tí wọ́n lè pa, tí wọ́n lè ba tiẹ̀ jẹ́, wọ́n ó ti kú tán. Àwọn alásàsí àdúgbò yín, àwọn àfá alákàábá, àwọn wòlíì èké tí wọ́n fẹ́ ranjú mọ́ ẹ tí wọ́n fi ba tiẹ̀ jẹ́, Ọlọ́run ó ti palẹ̀ mọ́ wọ́n lẹ̀ tán. Àìbí wọn bá ti ẹ̀ tí ì lọ, Ọlọ́run ó ti ró wọn ní agbára débi pé ipa wọn ò ní ká ẹ mọ́. Ọlọ́run àwa dá dúró dìgbà tí ipa wọn ò ní ká ẹ kó tó dé. Wọ́n ní áhírà mí nìyẹn, ìyẹn ọ̀la ni, ọ̀la táyé ni tí ń ṣọ̀la tàlìkíámọ̀. Ọlọ́run máa dá dúró pé mi ní tí ì ṣe lásìkò tí wọ́n ń béèrè, ṣùgbọ́n kì í ṣe pé ìní padà ṣe. Lẹ́ẹ̀fẹ̀rẹ́ lòmíì, gbogbo àárọ̀ rẹ̀ yóò fi ṣiṣẹ́ ni, gbogbo ọ̀sán yóò fi ṣiṣẹ́ ni. Ń wọ́n bá wá dọwọ́ alẹ́ táyé rò kó ti tán, Ọlọ́run ó wá gbé gbígbàdúà dé lásìkò tó ń gbọ́n ṣe wàhálà dúà yẹn mọ́. A máa wá rántí pé ah ah, a máa rántí gbogbo iye ìtìkáàfù tó ṣe, a máa rántí iye umúra tó ṣe, a máa rántí iye ìrun tó kí, a máa rántí iye àwẹ̀ tó gbà, a máa rántí náfìlà tó ṣe pé àṣé kìí ṣe pọ́nà ń gbàgbé. Ẹ wá worú àsìkò yẹn, a wá kọ́lé alájà 15. Ẹ máa wo nǹkan, ó kọ́lé alájà 15, ẹni tí ò lè dá ẹnu ọ̀nà gùn, ó ti dàgbà débi pé kò lè gun ẹnu ọ̀nà pé aláàjì ẹ wọlé, tó bá gbé ẹsẹ̀ sí staircase àkọ́kọ́ tó gbé sẹ́lẹ̀ kejì yóò ti rẹ̀ ẹni yẹn. A wá lọ kólé alájà 15. Ayọ́ àmọ̀ pé wọ́n bó làlájì ó ṣe máa wọnú ilé jáde níbẹ̀ ti rí yìí náà. Ọlọ́run ó wà fún lágbára, yóò ṣe lift sí orí àjà 15 lọ́hùn ní àmọ́ gbé lift, àmọ́ gbé lọ, yóò máa gbé bọ̀, yóò máa gbé lọ, yóò máa gbé bọ̀. Àsìkò táyé rò kó ti tán, Ọlọ́run wá sọ kókù. Ọlọ́run máa ń ṣe bẹ́ẹ̀. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì nìyẹn tọ́lọ́run fi máa gbàdúrà èèyàn. Ànábì ní ọ̀nà mẹ́kẹta, wà imma an yasrifa anhu mina su mithlaha. Ọlọ́run wà ní, Ọlọ́run sọ fẹ́ lòmíì pé irú tó ń béèrè kọ́ ní fún ọ. Ìwọ fẹ́ kọ́lé, ilé kọ́ ló kàn, àlàáfíà ló ní ìdí. Gbogbo tí ò ní jẹ́ kálàáfíà dọ́dọ̀ rẹ̀, Ọlọ́run máa mú kó, yọ́ máa lọ rí, yọ́ máa bọ̀ dáadáa. Gbogbo aburú tó yẹ kó ṣẹlẹ̀ kò ní ṣẹlẹ̀. Ẹ wo nǹkan, ẹ wo irú ẹ̀, irú ìta awú yẹn ló pọ̀ jù tọ́lọ́run ṣe fún kálukú wa. Bẹ́ẹ̀ ṣe ń wò mí tèmi náà ń wò yìí, ebójú làmí ríran, ẹlòmíì tí ẹlẹ́kọ̀ọ́ ríran. Ó wá dẹ̀ mélòó tá a sọ pé Ọlọ́run ò tó jẹ́ máa ríran, Ọlọ́run jẹ́ máa ríran, jẹ́ máa ríran, jẹ́ máa ríran. Ó dijọ́ mélòó tá a ṣàdúrà ẹ̀? Ọlọ́run, ẹsẹ̀ mi mo kó títì tí mo ń lọ ìlónìí, jẹ́ ń kẹsẹ̀ méjèèjì wálé. Àìrántí sọ. Etí mi tí mo ràn lẹ̀, Ọlọ́run jẹ́ ọmọ gbọ́ràn o, jẹ́ ọmọ gbọ́ràn o. Àìrántí sọ. Gbogbo àwọn táà béèrè wọ̀nyẹn lọ́dọ̀ Ọlọ́run, tọ́lọ́run dẹ̀ ń ṣe fún wa, táburú ò ṣẹlẹ̀ sí wa, wàhálà ò dé bá wa, ọmọ wa ò gbóná, ìyàwó wa ò ṣàárẹ̀, ikú òjijì ọ̀bá wa, kò sí nǹkan kan tó ṣe wá láburú. Ọlọ́run sọ pé àwọn nǹkan kan tó ń béèrè tí mi fún ọ ní tí mo fi ń dìnà. Torí ẹ̀ máa rò láyé pé àdúrà rẹ̀ ọ̀gbà. Kò sí àdúrà tí mùsùlùmí bá ṣe láyé tọba àdìkẹ́ Ọlọ́run ní gbà. Ṣe rí, ṣe wá rí àwọn àdúrà tá ń ṣe, ó láwọn nǹkan kan tó yẹ ká mójútó dáadáa tí máa jẹ́ kádùá gbà. Ń bẹnu àwọn nǹkan wọ̀nyí, èyí tí ojú rí, ń bẹnu wọn eléyìí tójú ò rí, al-asbábù zahira wal-asbábù al-batina. Nínú àwọn eléyìí tójú rí, òun ni ká máa ṣe sàárà, kéèyàn máa ṣe sọ́dákọ̀ fúnra ẹ̀ nínú tí máa jẹ́ kádùá gbà. Ẹnìkan tí inú rí ò dùn, ìwọ sì dùnnú pé ha, ìmámù Ògbómọ̀ṣọ́ kò rówó ra láwàní ní òjì ó wé, ó dá gba láwàní máa wé. Kí ló ṣe? Ó dùn ẹnìkan tí inú rẹ̀ ń bàjẹ́, ó ṣe kí ni? Ó dùn nùnù. Gbọ́dọ̀ bó ti yé, ha, ìmámù kò rówó ra lìkí ń bà, ọ̀wá wà lìkí ń bà wá jímọ̀ tó ọ̀wá ò pé tó ah, bàbá ìmámù gbàlùkí ń bà kóró mọ́ ọ̀wá jímọ̀. Kí ló ṣe? Ẹnìkan tí aláìní kan ló ṣe kí ni? Ló dùnnú, ó dùnnú, inú rẹ̀ ó wà á dùn. Gbogbo ọjọ́ tínú tí ẹ bá ti wá ń dùn látara pé wọ́n ló dùnnú, bùkátà tí ọmọ bíà. Mọ́rùkú tí ẹ́dìsì ìyẹn òṣè ní ìdí pé ó tẹ́wọ́ ṣàdún, ó kàn dùn yàn nú lásán. Ebi ń pa ẹnìkan, ó sì fún ní tó jẹ́, ó wá dunnú pé mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bó ṣe dúpẹ́ tínú rẹ̀ dùn, níwọ̀nba àgbà tínú tiẹ̀ ti, tínú ẹni yẹn ti dùn, inú tiẹ̀ náà ní bàjẹ́. Iṣẹ́ sọ́dákọ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì, Dawamul wudu, kéèyàn máa wà ní àlùwàlá gbogbo ìgbà, ìmọ̀ ṣe sọ́rọ̀ gbàdúrà. Kálùwàlá rẹ̀ já kò tún ṣe mí, kálùwàlá rẹ̀ já kó má jásìkò oorun nìkan, gbogbo ìgbà ló ń wà ní àlùwàlá, ó máa ń jẹ́ kádùá gbà. Kódà àsọ̀lá, ìrun fúnra ẹ̀ táǹkì, iqamatu sọ̀lá, ìmọ̀ kírun fúnra rẹ̀. Àwọn àfáà wọ́n ní as-salatu lughatan àdúà, ìrun fúnra ẹ̀ tẹ́ ń wò yẹn o, àdúà làwọn àfáà pè. Pọ́ ń kírun fúnra rẹ̀ lásán, iṣẹ́ tó tó gbòòrè lọ́dọ̀ Ọlọ́run, iṣẹ́ tó tó gbòòrè lọ́dọ̀ Ọlọ́run tó lè sọ pé Ọlọ́run, ah, wọ́lá pé wọ́n ni mò ń sìn, ìsìn nǹkan mi lẹ́yìn ẹ̀, gbogbo àti mò ń lọ mọ́sálásí, ìwọ náà ni mo lọ ń sìn, ìwọ mò ń kírun fún. Ọlọ́run sì máa gbàdúrà rẹ̀. Lẹ́yìn náà, istiqbalul kíblà, ká fẹ́ ṣàdúrà ká kọjú sí kíblà. Gbogbo náǹkàlì téèyàn bá fún ẹ láyé tó bá ní kó kẹ̀yìn sí kíblà, má gbà á. Ẹlòmíràn sọ pé tó bá fẹ́ ṣàdúrà, wà wá kọjú sí kíblà, wà tún wá kẹ̀yìn sí, wà á kẹ̀gbé ọ̀tún, wà á kẹ̀gbé òsì, òyìn kọ́ ọ̀tún, òyìn kọ́ òsì níbi àdúrà, àṣetánì ló ń pè. Sáwọn káwọn náǹkàlì yẹn wà bẹ́ẹ̀, wà á sà, wà kọjú sí kíblà, wà á sà, wà kẹ̀yìn sí kíblà, wà á sà lápá ọ̀tún, wà á sà lápá òsì, kódà wà á sà mí wọ́n ní ọmọ wòkè, wà á sà mí wọ́n ọmọ wọlẹ̀. Gbogbo orú àdúrà bẹ́ẹ̀ téèyàn bá fún ọ, má ṣe é, má ṣe rú àwọn àdúrà yẹn o. Wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́ ni o, wọ́n fẹ́ kú ẹ láǹjànú kan lọ́wọ́, àǹjànú ẹ̀ ní a máa darí ìgbésí ayé rẹ̀. Ó di RMQK nu bálabàlá lọ́mọ wò náà. Lẹ́yìn náà, nínú tí máa jẹ́ kádùá gbà, òun ni rọ́fún ìyàlẹ́ yìí, ká fẹ́ ṣàdúà ká tẹ́wọ́. Àyí máa ṣàdúà ká wá dáwọ́ lẹ̀. Ọ tẹ́wọ́ ni, ọ máa wu ọwọ́, ó a máa bèèrè oore. Kódà kéèyàn tẹ́wọ́ níbi àdúà máa ń jẹ́ kí hudurul qalb kó wà ńbẹ̀, kẹ́mí èèyàn wà níbi àdúà yẹn. Ṣùgbọ́n ò tẹ́wọ́, ó máa ṣe àmín àmín, ó ṣe máa ṣe ní àmín àmín nàyàlá àmín àmín àmín, bó ṣe ọ máa wọ̀ káàkiri. Ṣùgbọ́n tó o bá tẹ́wọ́ tó o ṣe báyìí, wà á concentrate. Concentration yẹn náà wà nù tó máa ń jẹ́ kádùá gbà. Mo rò pé ti yé nìsín tó ká tẹ́wọ́ nínú tí máa jẹ́ kádùá gbà. Lẹ́yìn náà, kéèyàn máa yin lọ́hùn pọ̀ níbi àdúrà, ó wà nù tí máa jẹ́ kádùá gbà. Alhamdulillah, subhanallah, Allahu akbar, gbogbo tó lè túmọ̀ sí ẹ̀yìn Ọlọ́run, ká máa ṣe níbi tá a ti fẹ́ ṣàdúrà, ó máa ń jẹ́ kí àdúrà gbà. Àwọn asma'ullahi al-husna wa sifati, àwọn orúkọ Ọlọ́run tó dáa àtàwọn òròyìn Ọlọ́run tó sunwọ̀n, ká fi máa pe Ọlọ́run níbi tá a ti fẹ́ ṣàdúrà, ó wà nù tádùá máa fi gbà. Ìwọ ni wàá kàn wo déédéé in tó fẹ́, bùkátà tó fẹ́ gbọ́ ní orúkọ Ọlọ́run ní wàá mú. Ìwọ tó bá ń wówó, ọmọ ṣe ya Gani ya Razak, ya Gani ya Razak, ó rí pàṣírí ọmọ ọbù, ọwà máa ṣiṣẹ́, àṣírí ọwà máa bù. Só ti yé ní ìsìn, ọlọ́mọ fún wa lówó, ìyẹn yàtọ̀ sósólẹ̀. Èyàn ò lè sósólẹ̀ kó lówó máa lọ́kọ́lẹ̀ o. Bẹ́yàn bá sósólẹ̀ yóò padà tó sì tìrántìrán ní o. Ẹ̀mọ́ tí ó jí ẹmọ̀ ókè, nígbà tí Dáńtàtà jáde láyé, wọ́n ń sọ iye tírílíọ̀nù tó tún ní. Ó ti ná àwọn kan, àwọn tírílíọ̀nù kan tún wá kù. Ẹ béèrè babaláwo tó bá Dáńtàtà ṣe oṣólẹ̀. Àwọn olóṣòlẹ̀ tàdúgbò wa tẹ́ ẹ mọ̀, àtẹni tó bá wọn ṣe àtàwọn tí wọ́n ṣe fún wọn lè dáadáa gọ́tà. Gọ́tà àdúgbò wọn bàjẹ́, kódà wọn ò rówó ra pákó sí táwọn yóò fi máa sọdá. Wọ́n sì ṣoṣólẹ̀. Ah, yóò láwà gbọ́n báyìí torí Ọlọ́run. Ṣáà padà gbọ́n. Oṣólẹ̀. Ah, oṣó òkè ni. Ṣọ́yẹ́ báyìí nísìn, irú bùkátà tó fẹ́ gbọ́ ni wàá mú orúkọ Ọlọ́run. Tó bá fẹ́ kí ayé ọ̀tá rẹ̀ máa bàjẹ́ lójoojúmọ́, ẹ̀hẹ́n, instead ọkàn máa fi dáwàkà ọwọ́ ọ̀tá mi kò ní tẹ́nu, àṣírí ọ̀tá mi kò ní bò, ẹni ní mọ̀ ga kò ní ga láíláí. Tó ti yé báyìí nísìn, ìyẹn náà wà òkè o. Ẹ̀hẹ́n, ṣùgbọ́n àwọn bá jínàtù tó le jù bẹ́ẹ̀ lọ ní kọ́ máa sọ pé yá jàbá yá kọ̀hár, ipá ẹgbẹ̀rún ọ̀tá ò ká ẹyọ kan.
Wọn ò lè mú ọ, wọ́n máa lé ọ ní. Ṣùgbọ́n wọn ò gbọ́dọ̀ má lé ọ torí pé wọ́n náà rẹpẹtẹ jù. Tọ́ bá lé ẹ lọ́nà ni yá Jabbar, yá Qahhar, máa sàábì ládàdí. Àbá, bìlá dàdí. Máa sábà wọn tó bẹ́ẹ̀, wọn ò rórí gbé, wọ́n máa parẹ́ ní lọ́kọ̀ọ̀kan, lọ́kọ̀ọ̀kan, èjèèjì, lọ́kọ̀ọ̀kan, èjèèjì, tí wọ́n fi parẹ́ tán tí ò ní kù kankan mọ́ nínú wọn. Èyí tó bá sinmi nìkan ni ó ní sinmi, èyí tí ò bá sinmi kò ní sinmi tí èkú. Bí ó ti máa lọ wájú, yóò máa lọ ẹ̀yìn, yóò máa lọ wájú, yóò máa lọ ẹ̀yìn, yóò máa lọ òkè, yóò máa lọlẹ̀. Ẹ rí wọn gbà mí, ẹ̀ ní rí wọn mọ́, wọ́n máa parẹ́ gbà mí, wọ́n máa hàn gbà mí tí wọ́n fi parẹ́ tán. Kí lẹ̀ ń ṣe yẹn o? Yá Jabbar, yá Qahhar. Ẹ o, máa fi yá Khafidu kún, wọ́n wọlé lọ́nu. Torí bẹ́ẹ̀, kí ló ń wá káàkiri? Èyí tó bá fẹ́ kọ́lọ̀ ń bọ́ gbọ́nú bùkátà, ó kọ Ọlọ́run tó ṣe dédé ẹ̀ ní kó máa pè. Tó bá tún wá fẹ́ ṣàdúà, lẹ́yìn tó ti yin lọ́hun tó ṣe gba àwọn táwí yẹn tán, wà á máa ṣàṣàlátù tó pọ̀ fánàbì. Wà á máa ṣe àsàlátù tó pọ̀ fánàbì. Lásàlátù tó dáa, tó lálàáfíà, bí sọ̀látù al-Ibrahimiyya àtàwọn eléyìí tọ́jọ́ lọ́ máa ṣe. Gbogbo àsàlátù tó bá ti gbọ́ pànàbí ọ̀mọ́ ń pa ẹ̀fí ilẹ̀, kí lọ́mọdé ààrẹ láàmú sí? Wọ́n lánàbí ọ̀mọ́ ń pa àsàlátù kó wá múra kankankan, wọ́n náà ní tá a bá ṣe kò ní ìdí ká kírun sásàlátù nù. Ó àsí papọ̀. Ṣé gbalawa papọ̀? Bàbá kò jí mẹ́lọ béèrè pé ẹgbẹ́ àsàlátù wo ni téèyàn bá ṣe mẹ́wàá rẹ̀ tó gbèrún? Wọ́n sọ fún yín. Gbogbo irú àwọn àsàlátù rándanrandan báwọn, ìwọ ò ní ṣe, ó mọ tó máa ṣe, kàn béèrè èwo lànábì ṣe. Tó bá ti sọ pé eléyìí, so àwa làwa rọ, la ṣàgbékalẹ̀ eléyìí, la ṣe nǹkan nǹkan. Tó, èyí tí wọ́n rọ yẹn, àwa gbé sábí òṣùwọ̀n tànábì kọjọra wọn, yáa ṣe kí ni o, pátì. Máa ṣe yí tànábì máa ń pa ẹ̀. Ṣó ti ẹ báyìí nísìn, wàá ṣe àwọn àsàlátù yẹn náà, wọ́n á pọ̀. Wọ́n á pọ̀ dáadáa. Sórí lẹ́yìn àsàlátù tó bá wá ṣe, níbẹ̀rẹ̀ àdúà ṣàsàlátù, láàrin rẹ̀ ṣàsàlátù, nígbẹ̀yìn rẹ̀ ṣàsàlátù, lẹ́yìn náà kó máa ṣe ìkọ̀rọ̀rù àdùnú, kó máa fi rinlẹ̀ fọ́lọ́run pé ẹlẹ́ṣẹ̀ ni ẹ́, òun yẹpẹrẹ ara rẹ ni. Istigfaru tó pọ̀, wà máa ṣe níbi tó bá ti fẹ́ ṣàdúà, wà máa wá foríjì tó pọ̀ níbi àwọn ẹ̀ṣẹ̀ tí a bá ṣẹ̀. Lẹ́yìn náà, wà á sì máa dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ níbi àdúà rẹ tó bá ń ṣe. Ó máa ń jẹ́ kàdúà gbà púpọ̀. Ṣe rí àwọn àsìkò kan wá ń bẹ tó yẹ ká ṣàkíyèsí ẹ̀ tó máa ń jẹ́ kàdúà gbà. Ẹ jẹ́ kí n parí útúbà yìí síbi eléyìí, ká tún wá kọ̀ntínú ìjọ mẹ́jọ, torí mo fẹ́ túṣu àdúrà yìí náà désàlẹ̀ ìkòkò kó lè bá yé wa dáadáa. Ìṣekúṣe la máa ń ṣàdúrà ní ìjẹ́ kàdúrà wa gbà. Ájú ìbọn ṣe ń ṣe fún agan míì tí ìdébẹ̀ o. Ìfáàrà ṣe lélẹ́yìí, útúbà yóò ṣe é ṣe kó pé mẹ́ta tàbí mẹ́rin. Ṣe rí nínú àwọn àsìkò tó yẹ ká lákìyèsí ẹ̀ dáadáa tí àdúrà máa ń gbà ń bẹ̀, òun ni thuluthul akhir minal layl. Ìdá mẹ́ta àgbẹ̀yìn nínú òru, àdúrà máa ń gbà ń bẹ̀ dáadáa. Àdúrà máa ń gbà ń bẹ̀ dáadáa. Torí pásìkò yẹn lọ́ba àlékẹ́ ọlá máa wá sí sàmá òdúnìyà. Ọlọ́run ó sọ̀kalẹ̀ sí sánmọ̀ tayé. Sánmọ̀ táwọn olókè Ọlọ́run ó wá síbẹ̀. Lásìkò yẹn àdúrà máa ń gbà bóyá láti bí 2:33 títí tálùfájàrí ó fi yọ. So àdúrà máa ń gbà lásìkò yẹn dáadáa. Bainal adhan wal iqama. Olùpèrún pèrún tán, làdáni pèrún tán mọ́sálásí yín. Kó tó di pé wọ́n ṣe ìkọ́mọ̀, tẹ́wọ́ mọ́ bèrè oore. Gbogbo àdúrà tí yàn bá ṣe lásìkò yẹn Ọlọ́run máa gbà. Ẹ má máa wéèsì àsìkò gbígbàdúrà. Wọ́n pèrún tán ló fi dáa kó ètèdè mọ́sálásí. Làdáni ń pèrún tán báyìí, ìwọ wà mọ́sálásí, ó fẹ́ yan náfìlà, náfìlà rákà méjì bí mẹ́rin sí ni. Tó bá ti jókòó, máa ṣe kí ni o? Máa ṣàdúrà títí tí wọ́n fi ṣe ìkọ́mọ̀. Gbogbo àdúrà tó bá ṣe láàrin yẹn, Ọlọ́run ó gbà. Wà ba'dal wudu, nínú àsìkò tádùá máa gbà nígbà tí yàn bá ṣàlùwàlá tán. Ẹ̀gbásìkò yẹn náà kéré. Ó ṣàlùwàlá tán, fẹ́ yan, ó fẹ́ wọ mọ́sálásí lọ yan náfìlà.
Bó o ṣe ṣàlùwàlá yẹn tán, níbi tó ti ṣàlùwàlá yẹn náà, kàn jókòó, béèrè nǹkan méjì mẹ́ta, kó kó mbẹ̀, kọ́ lọ máa kírun rẹ lọ. Lásìkò yẹn náà, ọba àlekè ọlá máa ń gbàdúrà èèyàn púpọ̀. Lẹ́yìn náà, gbogbo ẹ̀yìn irun tá a bá kírun tán, Ọlọ́run máa gbà. Lásìkò sùjúd, Ọlọ́run máa gbàdúrà. Then tá a bá tìláwà Kùránì tán, ọba àlekè ọlá máa ń gbàdúrà ńbẹ̀, pàtàkì jùlọ tá a bá lè kéde Àlùkùránì tá a parí ẹ̀. Gbogbo àdúrà tá a bá ṣe lẹ́yìn tá a bá kí Àlùkùránì tán, Ọlọ́run máa gbà. Ẹ wá gbélé dáadáa. Wà inda síyáàkì dik, bákùkọ bá kọ ládùúgbò yìí, ẹ ṣàdúrà. Ẹ bá ṣe ń wé àwọn a sì lákùkọ ládùúgbò wa, especially kéèyàn jẹ́ni tí ń sin díẹ̀, gbígbàdúrà ló kó lé. Ó ń sin díẹ̀, gbígbàdúrà ní bẹ́ńlé rẹ̀. Ìkan kọ kékeré èké, wà kàn tẹ́wọ́ ní màṣá, ìmí tó kọ, ìmí tó kọ, ìmí tó kọ. Bọ́ ọba lọ́gọ́rùn adìẹ, bèèrè 100 oore, gbogbo ẹ̀ lọ́lọ́run ó sì. Ànábì ló wí bẹ́ẹ̀ fún wa, sallallahu alaihi wasallam. Ànábì ní bí àkùkọ bá kọ, fásálùlọ, ẹ bèèrè oore lọ́dọ̀ Ọlọ́run, torí pé innahu yaral malaika. Adìẹ tẹ́ rí tó kọ tẹ́yìn rí yẹn o, màláìka aláàánú tí máa gbé gbígbàdúrà lọ́dọ̀ Ọlọ́run lórí tí fi kọ̀. Bádìẹ bá fi kọ, ó ti rí àwọn màláìka kan nù pé àwọn màláìka eléyìí ẹ́ wọ́n fẹ́ gbé oore lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹni bá sì tọrọ oore lásìkò náà ni wọ́n gbé oore tiẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ìwọ wá rọjú lẹ́kàntà, adìẹ kọ̀ọ̀kọ́ lásán, ó dẹ̀ waste gbígbàdúrà. Àbájọ tọrọ rẹ̀ ṣe rí bó ṣe rí. Lára ń tọ́ba àlékè ọlá dásáyé tó màsìkò tàdúrà máa gbà ní àkùkọ adìẹ wà. Ó bá dijọ́ 8, á tẹ̀síwájú mẹ́. Aqulu qawli, astaghfirullaha li wa lakum. Assalamu alaikum.